Ipò ààrẹ ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè yìí, National Union of Road Transport Workers (NURTW), tí gbajúmọ̀ ọ̀gá onímọ́tò ìpínlẹ̀ Èkó àná ní Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, tí ó ń lé tó fẹ́ẹ́ dì báyìí, ó mà tún ti ń gba ọ̀nà míì yọ pẹ̀lú bó ṣe jẹ́ wípé àwọn alága àti gómìnà ẹgbẹ́ onímọ́tò káàkiri ilẹ̀ Yorùbá wọ́n ti ń fòǹtẹ̀ lu MC Olúọmọ báyìí o, tó sì jẹ́ pé inú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọlọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ kẹjọ oṣù kẹwàá tá a wà nú ẹ̀ yìí, ìní ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkìtì àti Oǹdó iná fòǹtẹ̀ lu MC Olúọmọ pé òun gan làwọn fẹ́, òun làwọn fẹ́ kó di ààrẹ ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè yìí, táwọn sì fẹ́ kó máa ṣe àkóso àwọn. Ẹ rántí pé látìgbà tí àwọn alágbára ìpínlẹ̀ Èkó tó ti gba agbára ìjọba ìṣàkóso NURTW lọ́wọ́ MC Olúọmọ fún Alhaji Mustapha Sego, tó jẹ́ tí ó gbayé mọ̀ sí Mustapha Sego, ó ní MC Olúọmọ ló ti ń lé ipò ààrẹ NURTW làbújá, ṣùgbọ́n tí ọ̀rọ̀ kò rí bó ṣe rò mọ́ o nígbà tí ẹni tó wà ní ipò náà, Alhaji Tajudeen Ìbíkúnlé Bàrúwá, tó kọ̀ láti gbé ipò náà sílẹ̀, kódà tó ti gbéra wọn lọ sí ilé ẹjọ́, tọ́pọ̀ èèyàn sì ń wòye pé àbí MC Olúọmọ ò tún nílè di alága àgbà ẹgbẹ́ ààrẹ ẹgbẹ́ NURTW lórílẹ̀‐èdè yìí ni. Ṣá ò, nínú ọ̀sẹ̀ tá a wà yìí ìní ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkìtì lábẹ́ alága wọn, ìyún gómìnà wọn, olóyè Joseph Falọpẹ́, iná máa ṣèpàdé àpapọ̀ tó sì ní MC Olúọmọ làwọn ń bá lọ báyìí nítorí pé àsìkò ti tó láti yan ààrẹ tuntun báyìí. Bákan náà ni làwọn akẹgbẹ́ wọn láti ìpínlẹ̀ Ondo lábẹ́ gómìnà tiwọn, ìyún Òdúdú Adémọ́lá, ni làwọn náà ṣèpàdé ní ìlú Àkúrẹ́, tí wọ́n sì fi òǹtẹ̀ lu MC Olúọmọ pé òun gan ni àwọn fẹ́. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ń fòǹtẹ̀ lu MC Olúọmọ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọ̀rọ̀ kò tí ì dùn dáadáa o, nítorí pé wọ́n ní àtakò ó sì ń wá láti ọ̀dọ̀ àwọn apá igun ẹgbẹ́ NURTW bòmíì. Ṣá o, lásìkò tí wọ́n fòǹtẹ̀ lu MC Olúọmọ yìí, ìní alága ẹgbẹ́ onímọ́tò NURTW ìlú Àbújá, ìyún Comrade Abubakar Nda, ó máa ṣàbẹ̀wò sí Mustapha Sego lẹ́kọ̀ọ́ ní inú ọ̀sẹ̀ tá a wà yìí. Bẹ́ẹ̀ làwọn méjèèjì jọ sọ̀rọ̀ lórí MC Olúọmọ, bẹ́ẹ̀ ni wọ́n tún jọ sọ̀rọ̀ lórí ẹni tí yóò di ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW. Ṣùgbọ́n lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ohun tí Comrade Nda Abubakar àti Mustapha Sego ìpàdé ìkọ̀kọ̀ tí wọ́n ṣe ní ìlú Èkó lórí ẹni tí yóò di ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW, a kò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ o, yálà MC Olúọmọ ni tàbí ẹlòmíì.